Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ẹ rí mi lórí àwọn platform, ẹ rí mi lórí àwọn platform yẹn tẹ́ ní kíní kó mention èmi ó lè mi ti ráyè gbogbo yẹn. Àwọn ta ló ń bá yẹn rojọ́ pé kọ́ mention? Ṣé mo sọ fún yín pé mo ń bá wọn ṣe ń bí ni? Ẹ lọ wá bí jókòó sí ẹjọ́ mi ò rí èèyàn kan rí mi o. Ẹ lọ wá bí jókòó sí o. Stella Ajíṣe bútú àbí kílẹ̀ pé àṣẹ fake profile ní abẹ́rí àwọn ta lẹ̀ ń bá wọ́n ní kẹ́nìkan mention ẹnìkan. Ẹ jẹ́ àlọ́ wá bí jókòó sí. Tí n bá mention ẹni, ẹ wá kọ̀ bẹ̀ bọ̀ mí lọ́rùn. Mo ní mi mention orúkọ yàn, mo ní mi ò bẹ̀ yàn só ọ̀rọ̀ yàn ni ọ̀yọ́ ní kẹ́ wá bá mi ṣe ni. Ẹ lọ wá bí jókòó sí, ẹ̀sùn sẹ́yìn. Ẹ̀yin kọ̀ọ̀kan yẹn kàn rò lákàntì yóò máa ró ní láì, yóò máa ró ní láì. Èmi pípù ó máa ró ní láì. Ee pàrìpà ẹ̀yin tèmi, ìyá Bọ̀dá Àdìsá, ìyá Àṣàbí, mo kí i. Ẹ̀ẹ̀kan rówó ni owó wá ró ní láì, á ró ní láì. Ojú òní tí ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, ẹ mọ̀ pé kò yí sí kí wọ́n bá ti ń gbowó lọ́yàn kó máa san 10%. Tó bá ti ríṣẹ́ tó fẹ́ fi ṣe fi ṣe, tó bá ti tó bá rí ẹ kó wọn fún wọn, you understand? Irú bí mo ṣe ń lọ sí China nísìn, mo kàn fẹ́ kí n ta ọgbọ́jà tí mo fẹ́ tà títí wọ Saudi. Màá kàn ṣe mọ̀ mo ń ṣe, mo ń send owó, mo ti send owó mi sí China. Mo máa sọ fún pé náírà lèmi máa ń lò, mi ò ń lo dọ́là. Mi mọ̀, mi ń béèrè pé lónà ẹ̀ṣẹ̀ dọ́là kò kàn mí, mi ò fẹ́ mọ̀. So bí mo ṣe ń lọ yẹn, mo ti ní àwọn nǹkan tí mo ti ń rà tí mo tó kàn yẹn pé inspection mo kàn need, ṣó ti yé yín? So àwọn nǹkan míì tí mo tún fẹ́ ṣe mọ̀, àwọn yẹn kan bẹ́ẹ̀ ni mo tún ṣe. Wristwatch yẹ́yẹ́ kan tó kù ni mo ti tà lénìí. Mọ́mí dísù ti rà á ní eléyìí, 150 ni mo tà. Ẹyọ kan tó kù mo ti tà lénìí. So mo kàn fẹ́ lọ kí n ṣáàṣà àwọn kankan. Mo dẹ̀ náà meetings kan tí mo fẹ́ ṣe, tí má ti ṣe tiẹ̀ tán, màá kàn parí gbogbo kinní yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí, bí èèyàn bá ṣe wèrè, má ti ṣe wèrè, ìyá máa jẹ ìyá ńlá kú anybody wọn. Ó ti yé yìí, ìyá máa jẹ ìyá ńlá kú anybody. Èmi ò ràn anybody wọn ṣe. Ẹ rí ya yín ni, ẹ rà wá, kò sí náà o, kò sí náà. Mi ìtàn náà mo mọ̀mọ́ pa náà. Ẹ̀yin tẹ́ rí ibi tí mo ti ń gbélé, ṣé bẹ́ẹ̀ pé ibi tá a ti pa náà yẹn, ṣé rí bí mo ṣe rí sí bá màmá tó wá bẹ̀, màmá yẹn ni, ah, ẹ fáyìn náà. Mo ní, ah, ọlá ugly ni wọ́n là ọ̀ ni wọ́n ní kinní kan kí ló kàn. Ẹ má bọ̀ wá, tèmi tọ́pọ̀ gẹ̀gẹ̀ kan má bọ̀ wá, ẹ̀gẹ̀ kan má bọ̀ wá. Àṣejù ní mọ́ọ̀lù bẹ́ẹ̀ ni o. C5 variety store, àṣejù ní mọ́ọ̀, kọ́ńténà ti wọ́ òkè. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín ní, ẹ má fi kòròfo ilé, ẹ má fi tọrọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ojúra wọn lọ. Ó máa béèrè ní pé Olúwa, oore ojúkorojú, mo fọlọ́run búra, oore ojúkorojú oníkà ìbéèrè fún, oore ojúkorojú kọ̀ǹfà má oore oníkà ìbéèrè fún. Ẹ bá máa lọ béèrè fún àwọn oore bojúbojú o, olóró ń bọ̀ o. Ṣé mi bí ẹni bá máa wọ bí kí ló kàn mí? Èmi tí èmi travel tèmi ṣe ní travel bí mo ṣe wà yìí, ní ìtí ẹ lè sọ ìgbà tí màá lọ China lọ́dún yìí. Ah, trip yẹn tó lọ ni. Tẹ́ bá mọ iye àwọn sẹ́ẹ̀tì kan, àwọn kan báyìí, àwọn kan báyìí, àwọn kan báyìí, àwọn kan máa lọ China tèmi ni. China lọ bá lu òyìnbó, China lọ bá lu òyìnbó. Pọ́tà ò lọ China. Ẹ̀rí ẹ̀rí ẹ̀wọ̀n yẹn dán. Ah, ẹwà yẹn jáde ni. Mi ò jẹ́ bẹ́ẹ̀ nìkan kan jà.
Ẹwà yẹn jáde. Olúwa gbẹ́wà mi síta, gbé mi síta síta gbangba. A máa jà yóò yá àjàkà. Èmi á di ìyá àjàkà, ìyá àjàkà, àjàkà, àjàkà ń jà. Ẹni bá máa jẹ lọ máa jà jà yín, ẹni bá máa bàjẹ́ bàjá. Kò kàn wá ń bí mi ìbéyẹn kankan jà ń bí báyìí mọ́. Mi bá yan jà. Gbogbo yòókù ti dà fi sẹ́yìn tí eégún fi ṣọ́. Ẹni bá máa jà ẹjà, ẹ máa jà kiri. N ò rojọ́, mi ò jagun ológun. Ever, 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 ever. Yọrí sí sẹ̀mú àti kìlẹ̀ ṣé lálẹ́ sàbẹ̀fọ̀. Ah, ẹ̀fọ́ ẹ̀yẹn dẹ̀ máa ń burú gan. Ẹ̀fọ́ ẹ̀yẹn máa ń burú kù jù. Ó dàbọ̀, ó dàbọ̀ jàre. Abdulsalam Àjọkẹ́mi ní wá yín sí ẹ̀yìn tèmi. Ìyá àjàkáyé ẹ̀ ẹjọ́, ìyá àjàkáyé ẹ máa di ìyá àjàkáyé. Òun yàrá wá sọ ẹ bá tiẹ̀ ra àwọn tó wà lórí TikTok yẹn. Àfi panel of judges tí wọn ó ju ti ìjọba Nàìjíríà lọ. A máa jà kiri, a máa pè mí lórí sórí ibẹ̀ yẹn, a máa lọ rojọ́. Ó jà ní, ó búyàn kan ní, ó múyàn ní. Èmi ò gbogbo yẹn yẹn sẹ́kẹ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ mi ò ní interest. Ta ló pe olórí burúkú bẹ́ẹ̀ tẹ ẹ lórúkọ tó lóun jẹ́ olórí burúkú lóun olúwo? Orí ẹ bàjẹ́, irú yìí náà nọ́mbà orórúkọ Jésù ńlẹ̀ òjò olúwo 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 kọ́ àpènà ni kò ní dáa fún ẹ. Olórí burúkú olùsí, ta ló pè ẹ́ ń bí? Orúkọ ẹ yẹn tiẹ̀, orúkọ ẹ yẹn ó irritate mi. O orúkọ tèmi ni ọba ńlá, èmi tí mo bọ́ lọ́hùn jẹ́ orúkọ olùsí olóhùn olúwo. Olúwo kọ́, ìwọ nìkan kọ́ ló gbé dání, olú ẹran ni ló búkú wọn wèrè. Àwọn náà máa jórúkọ wèrè lórúkọ asíndẹmádé, orúkọ wèrè kan kó sì kó bí àwọn ọmọ Jésù ń sọ̀rọ̀, kó lọ sí agboolé bí àwọn tẹ́ ti máa ń lọ pé babaláwo tẹ́ máa ń lọ, ẹ máa ń lọ àwọn ẹlẹ́mìí èṣù, ẹlẹ́mìí burúkú, ẹlẹ́mìí kẹ́mìí. Ah, ẹ̀mí Ọlọ́run ò ní fi sílẹ̀ o. Whatever you want to do in life, ẹ máa fẹ̀mí Ọlọ́run darí ẹ o. You understand? Ẹ máa fẹ̀mí, ẹ máa ṣe rí anyway ṣá, ẹ máa fẹ̀mí Ọlọ́run darí anything tá a fẹ́ ṣe láyé o. People are so wicked and mean. Bí mo ṣe wà yìí, máa fojú yín rí, máa fojú yín rí. Ẹ fẹ́ kú. Ẹ wá bèbí gẹ́ẹ̀tì nǹkan tútù o. Then wá lọ sọ́dọ̀ wo sọ fún woman ta ẹ aṣọ tẹ deposit omi rà síbẹ̀ àti sanwó fún pé nà yá owó ẹ̀ pé ó yẹ ká kó drinks yẹn lọ ní ẹ̀rí tútù wọn ò ní kò sí everywhere. Ah. Ah. Àti ilé wa, ó mọ̀ pé ilé wa náà ní solar, àìsí máa wà nílé ní kẹ̀kẹ́.
A máa lọ lé mọ́mí.
Ilé ìbò ló lọ?
Àìrọ̀, ẹ ti sọ eléyìí náà.
A máa ní block ni.
Ẹ jẹ́ kí wọ́n lọ.
Lọ ṣe kí ni?
Ó tiẹ̀ ṣú ọ̀yẹ́ kí ni ẹ̀ block máa wà bẹ́ẹ̀ ṣá.
Àìsí máa wà. Daddy, nígbà tí kí ni òun ná David ló dá lóhùn ọmọ burúkú. Ẹ lè délé wa, ẹ máa rí àìsí lé ni. Ah, àìsí wà lé wa ni everywhere. Solar làwa ń lò, solar là ń lò. Gbogbo ilé máa ti di àti di àìsí gbogbo ilé àti ẹ̀ṣẹ̀ ká máa ní àìsí lé, a máa ní àìsí. Ẹ̀rí ilé ìgan tó ti ń pariwo, ah, àìsí, àìsí máa wà lé. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀. David wá lọ wo kíní wá lé, wá lọ wo àìsí wá lé.